Showing this Wednesday on Yoruba Premium Plus.
Daddy, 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 daddy. Ẹni yẹn ló ń pè é.
Pick it up.
Sir?
Pick it up.
Okay. Hello?
Kí ló dé tó ṣe lọ report fún àwọn ọlọ́pàá pé mo blackmail ẹ?
I didn't report to anyone. I swear.
Stop lying! Wọ́n ti mú ìkan nínú àwọn ọ̀rẹ́ ẹ̀. Wọ́n dẹ̀ ti ń wá ìkejì. And this doesn't happen without the police getting involved.
I
Listen. Wherever you are, I will find you. And when I do, you will regret ever messing up with my daughter.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing soon on Yoruba Premium Plus.
Ọkọ mi lówó tó bá fẹ́ ṣe orí burúkú, ọjọ́ tó bá tún mú fóònù mi tó wo ojú ẹ̀ tó question mi, nǹkan máa ṣe ẹ́ o.
Kí ló fẹ́?
I want you.
Sure. Mo ṣe ń lọ ẹsẹ̀ pọ̀ ní ọ̀rá.
My husband enter your eye.
Rárá máa o.
Ọkọ mi wà lójú.
Ọlọ́run má jẹ́.
Ah! Ikú àti àrùn ló wà lójú yẹn. Òfò àti àdánù fẹ́ ṣe é nìyẹn. Gbọ́ mi lẹ́ẹ̀kan sí ìyá mi nínú Olúwa tí o bá fẹ́ kú dànù fáwọn tó ní tó fẹ́ ṣọ́kú. Make my husband no enter your eye.
Yes, ma. Tí mo bá bínú nǹkan á bàjẹ́ o.
Dúró, kí ló ṣe dúró ṣe mẹ́ẹ̀? Kí ló dúró ṣe mi tọ̀wọ̀ yẹn? Wọ́n bá bí bàbá ìdájẹ́ kí ṣáájú ẹ̀ délé.
Èmi náà ti fẹ́ wá tẹ́mi náà tèmi náà.
Ò lè yá mi. Mi ni o, lọ yá lọ pásítọ̀. Ah! Sórí gbogbo nǹkan ni mo lè fi tọrẹ. Tó bá ní bọ́ aṣọ ọrùn mi máa fún ẹ. Tó bá lọ fẹ́ àgọ́ mi bó ṣe wọ́n tó máa fún ẹ. Tó bá lọ fẹ́ anything nínú ilé mi kó jẹ́ jewelry mi gan tí mo nífẹ̀ẹ́ sí jù máa fún ẹ. Sórí ọkọ. Yẹ́! Ọkọ! Kéèyàn kan sọ fún mi pé òun fẹ́ bá mi fẹ́ ọkọ mi lásán. Àbí mo kàn ká pọ́nrọ́ kan bá mi wọ ọkọ mi lásán. Ikú ni o, kì í ṣàrùn.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Lọ́jọ́ rírí jẹ́ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ àìrí jẹ́ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ ọ̀kẹ́rẹ́ febi sùn kọ́ o. Mélòó ni kí n sọ nínú eyín Adépèlé? Ó dúró tì mí nínú òtítọ́, ó dúró tì mí nínú òdodo, ó dúró tì mí nínú àìsí, ó fi ìfẹ́ òdodo bá mi lò.
God, babe, this is really beautiful.
Wait till you see the inside.
Oh my God, I love it.
Come in.
Hey, boy, me.
Ọmọ yẹn ni.
Ọmọ yẹn ni.
Báyọ̀mí. This is beautiful.
I'm happy you love it.
Àbáyọ̀mí, apartment máa really wọ́n gan-an. Hey, oh, everything. Wọ́n ti set ẹ̀ sílẹ̀. Hey, ó tún wá lọ jẹ́ self compound. Oh my God.
Mi ò rent ẹ̀. I own it. Àwa la ní.
Ìwọ ló ní bíbá yìí, Àbáyọ̀mí.
Àwa la ní.
Ha! Àbáyọ̀mí, you own this?
Yes.
Ah! Àbáyọ̀mí.
Ọmọ yẹn ni.
Oh my God, congratulations. Ah!
Thank you. But ìwọ gangan ló ní congratulations mi.
Me?
Yes, because gbogbo nǹkan tí mo ní lónìí, ọlá Ọlọ́run, ọlá ẹni.
Babe. Àbáyọ̀mí. Babe. Kí ló ṣẹlẹ̀? What is it?
Kí ló ń ṣẹlẹ̀ sí life mi? Kí ló dé tí gbogbo nǹkan ń dàrú mọ́ mi lójú báyìí?
Jẹ́ kankan ní dàrú mi lójú, kí ló dé? Talk to me.
Dúró. Ṣé mi nìkan mo wà lé ayé ni? Kí ló tó wá jẹ́ pé mi nìkan ni mò ń receive bad news? Kí ló dé tí mi ò fọjọ́ kan nílé ayé mi kí n kàn tiẹ̀ receive good news? Why?
Àbáyọ̀mí, stop it. Nǹkan kan ò ṣe ẹ́.
Ah, mẹ́wàá ṣe mí. Tí mẹ́wàá ò bá ṣe mí, nínú àwa márùn-ún tá a lọ ṣe interview ní last week, èmi nìkan ni wọ́n mú. Wà nìkan ò ṣe mí.
Àbáyọ̀mí, nǹkan kan ò ṣe ẹ́. O ò dẹ̀ ṣe anybody. Ìwọ náà mọ bí ìlú ṣe rí. There is high rate of unemployment. Èèyàn díẹ̀ báyìí ló lè ríṣẹ́ nínú ìlú tá a wà yìí.
Kí ló tèmi ò wá wà nínú àwọn díẹ̀ tó ń ríṣẹ́ yẹn? I think I'm cursed.
Ọlọ́run má jẹ́. Cursed? Ó wà cursed o. Ah, ah. Má sọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀ mọ́, Àbáyọ̀mí. Please, you just have to take it easy. Please. Àbáyọ̀mí, one setback does not define you. Eh? Babe, ó tiẹ̀ wá mọ nǹkan, èmi dẹ̀ wá rò nǹkan kan. Mo wò pé bóyá kò fi ipò wá ṣe sílẹ̀. Eh, kí wọ́n náà create business tọ̀dọ̀ ẹ.
Business?
Yes, tí wọn bá ṣàgbẹ̀ síṣẹ́, ìwọ náà lè create business ẹ.
Máa wo bó ṣe ń sọ̀rọ̀. Ṣé bówó lèèyàn fi ń ṣe business? Ṣé mi tí mi ò lówó lọ́wọ́ ni mo fẹ́ sọ pé mo fẹ́ create business ara tèmi? Mi ò lówó.
My love, at least wà ní plan. A dẹ̀ máa work lórí plan tó bá ní fún business ẹ.
Well, mo ní plan. Mo ní plan forex trading, but it needs money to start, and I have nothing.
Jẹ́ ká máa gbàdúrà. Ọlọ́run máa ṣínà fún wa. Business tó dẹ̀ wù ẹ́ lọ́kàn yẹn la máa ṣe.
Girl, ìfẹ́ mi, tí mi bá ní parọ́ fún ẹ, mo ti ṣe plan tó pọ̀ lórí iṣẹ́ gan. Mo ti rò pé okay, first salary tó bá fún mi, Mi ò ní fọwọ́ kan. God. Ah?
Okay, ìyẹn ti lọ nìyẹn.
Tún mí gan, honestly.
Oh, no. Baby, I love you.
I love you more.
I love you more. Yeah. Kí ló fẹ́ jẹ?
Ebi ò pa mí.
Níbi wo ni kò pẹ́ ó jẹ́ jẹun.
Yẹni, owó kan wọ account mi sìn, ó dẹ̀ pọ̀. Níbo ló ti rí?
Owó oṣù mi tí wọ́n fún mi ni. And then mo dẹ̀ ń dáwọn àjọ díẹ̀díẹ̀ kan. Though kò kí ń ṣe mi ló kàn, but mi lè máa wò kí inú mi máa bàjẹ́. Mo bá ẹni yẹn sọ̀rọ̀ pé kán fún mi ní nọ́mbà tí wọ́n fún mi. And then mo request fún loan níbi iṣẹ́ mi. It's a long time now, but wọ́n ní kí n máa san díẹ̀díẹ̀.
Yẹni, your salary, contribution, and loan. Nítorí tèmi. Yẹni, ó pọ̀.
It's okay.
Thank you. Thank you, Yẹni. In fact, I'm short of words. I don't know what to say.
It's my duty to support you. Duty mi ni kí n support ẹni bí ọkọ mi. Abayomi, I love you so much.
I love you more.
Abayomi, I know you have passion for forest trade. Now you have the money and you have the chance. Utilize it.
Yẹni, I promise you, I will use it wisely and I will never disappoint you.
I trust you.
I love you.
I love you too.
I love you.
I love you. Abayomi, but I did everything because I love you. And I'm going to do more and more for you.
Ọmọ Yẹni. Yẹni, please, marry me.
Yes, yes.
Thank you. Thank you. Thank you. Thank you. Thank you. I love you. I love you. Yẹni. Ẹ káàsán ma.
Àbáyọ̀mí.
Ẹ ra ma. Ẹ káàsán ma.
Ṣàlàfíà ni.
Àdúgbò ọ̀dọ̀ ma.
Àwọn fámìlì wa ń kọ́?
Everyone wà ma. Ẹ bá wa manage nǹkan kékeré ma.
Ah ah, eléyìí ò wá pọ̀ jù. Ẹ́ èmi nìkan tán. Ó ṣe ọkọ mi, Ọlọ́run á bá mi bùkún fún ẹ.
Àmín ma.
Ò ní wọ́wọ́ tí o.
Àmín ma.
Ó ṣe, mo dúpẹ́ o.
Yes, ma.
Ọmọ Yẹni ti ṣàlàyé púpọ̀ fún mi lórí ọ̀rọ̀ ẹ̀. Ó dẹ̀ tún ṣàlàyé fún mi lórí wedding plan yín.
Bẹ́ẹ̀ ni mà. Mi ò dẹ̀ ní fẹ́ kó pẹ́ rárá, màá fẹ́ ká ṣe kíákíá because mo fẹ́ kó bọ́ sí time tí mo lọ sí Paris. Èmi àti a lè ṣe honeymoon wa níbẹ̀.
Ó dàbẹ́. Ọmọ Yẹni, ṣé o rántí ìgbà tí mo máa sọ fún ẹ pé wàrà ò sí lẹ́ni, wàrà ń bọ̀ lọ́la, àti pé adìẹ tí ò tí kú sì lè jàgbàdo? Wàrà ló dé yìí o. Adìẹ ò dẹ̀ tí kú, ó ti ń jàgbàdo ẹ̀ jẹ́jẹ́. Ọlọ́run wá ṣe yín lọ́rẹ̀ ara yín kalẹ̀.
Àmín.
Congratulations, my dear.
Ẹ ṣé gan ma.
Ayọ̀ náà ní dúró nílé yín.
Àmín ma.
Lórí Paris ẹ wá sọ pé ẹ fẹ́ lọ. Anytime, any day tẹ́ bá ti mú Fèmí, èmi ti ṣe tán. Ẹ kàn sọ fún mi pé déètì báyìí la fẹ́, iṣẹ́ bá bẹ̀rẹ̀.
Ẹ ṣé gan ma. Mo promise pé a máa ṣiṣẹ́ lórí ẹ̀ ní kíákíá.
Ó dáa, Ọlọ́run á fi ń ṣe. Ó yá ọkọ mi, jẹ́ ká wọ kíṣìn ká dáná oúnjẹ fọ́kọ ẹ̀, àbí?
Ọ̀rẹ́ ìjà. Ní iṣó.
Ẹ ṣé gan ma. Àbí kí n tẹ̀lé yín mà?
Ah, ah, má ṣe ìyọnu.
Ọmọ Yẹni.
Yes, love.
My hardworking woman.
Ọkùnrin.
Yẹni.
Yes, darling.
Mo dẹ̀ ń rò nǹkan kan.
Kí ni?
I've been thinking you don't need to work anymore.
But why? Kí ló dé?
Ìwọ náà wò wá, Ọlọ́run ti kẹ́ wa. I can take care of us. O ní access sí gbogbo nǹkan mi. Tó bá ní ìdówó, kò ń ṣe pé wàá ṣẹ̀ṣẹ̀ máa béèrè pin mi lọ́wọ́ mi. So, kí ló ń ṣiṣẹ́ fún?
Àbáyọ̀mí, ó mọ̀ pé mo kì í ṣe obìnrin tó máa jókòó sílé. Tí mo bá jókòó sílé, kí ni mo fẹ́ máa ṣe? Eh? Full housewife. Àbáyọ̀mí. No, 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 no.
Yẹni.
Enough for me, please.
Mi ò ní kó o jókòó sílé. Pẹ̀lú bí Ọlọ́run ṣe kẹ́ mi tó lónìí, mo lè open big supermarket fún ẹ. Yes, in fact, mo lè open ẹ̀ sí gbogbo state tó bá fẹ́, wà ní branches káàkiri. Ó ti try gan ní life mi ju pé kó tún máa ṣe wàhálà, kó máa ṣe sàfẹ́yàn kan lọ. Tó bá máa ṣe sà fún anyone, èmi ló yẹ kó jẹ́. Yes.
Ìwọ ni kí n ṣe.
Because I'm your king.
Yes, of course. But Àbáyọ̀mí, ṣe mi pé kò ní ṣe bí wọ́n ṣe máa ń fi ṣẹ́ sílẹ̀ nìyẹn. Ṣe fún mi ní like 1 or 2 months. So by then, mo ò tí promise o. And then, ṣe wá mọ̀ pé ìwọ ló ro iṣẹ́ tó fẹ́ ṣe fún ẹ. Ṣé o mọ̀ pé nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ forex trading ẹ̀, mo ò bẹ́ plan ẹ̀. Ìwọ ló ronú sí fún ẹ. So má bẹ́ mi ronú sí business tèmi fẹ́ máa ṣe fúnra mi. Jẹ́ kí n sọ, but till then, jẹ́ kí n ṣe máa lọ síbi iṣẹ́ náà.
Yẹni, ó dínú gan-an. So, ó ní mi lọ́kàn látọjọ́ tí mo ti sọ wípé mo fẹ́ go into forex trading business.
Ah, ah. Hey, Àbáyọ̀mí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé forex trading yẹn kọ́ ló bí gbogbo eléyìí? Ah, ah. Hey, ní ẹ̀sìn ló bá wọn, come on.
Listen, I'm your husband. Èmi ni aláṣẹ inú ilé yìí. Nǹkan tí mo bá sọ, òun lábẹ́gẹ́. Right? Henceforth, o ò ṣiṣẹ́ mọ́, o ò ṣiṣẹ́ mọ́. Tó bá tiẹ̀ máa continue, wàá máa continue lọ́la tóṣù fi máa parí. Níṣó lókè. O ò ṣiṣẹ́ mọ́, o ò ṣiṣẹ́ mọ́, o ò ṣiṣẹ́ mọ́. Ìyàwó wa ò ṣiṣẹ́ mọ́, o ò ṣiṣẹ́ mọ́, o ò ṣiṣẹ́ mọ́.
Now showing on Yoruba Premium Plus.
Drop it! Guys, you are under arrest. Ẹ kó gbogbo jàjàjàjà tó wà lọ́wọ́ yín yẹn lẹ̀.
Àwọn bàbá lákú bàbá ẹ̀ lọ́ndà rẹ̀. Dúró, kí ló ṣe gbogbo yín? Ẹ ń wádìí mi káàkiri. Gbogbo yín wá tò kalẹ̀ síbi. Ẹ ń wá mi láti mú. Mo dẹ̀ wọ́n ẹ̀ o. Mo sọ, mo ní kò dẹ̀yìn lẹ́yìn mi. Ṣé wọ́n sọ fún yín ni? Èmi Ọ̀ṣunfúnkẹ́ jẹ̀jẹ̀ ni gbogbo yín wá gbé igi dání. Anyways, máa pa gbogbo yín pọ̀ lẹ́ẹ̀kan náà káwọn ẹbí yín lè sunkún papọ̀ lẹ́ẹ̀kan náà. Èmi Ọ̀ṣunfúnkẹ́ jẹ̀jẹ̀. Ọmọdé ló fojú di mí, a kú bí ajá ṣe ń kú tòun tó gbóró. Àgbà ló bá fojú di mí, a kú bí àgbò tí ń kú tòun ti gbọ̀rọ̀ lọ́rùn. Èmi Ọ̀ṣunfúnkẹ́ jẹ̀jẹ̀, mo délé ni, ó yá, ẹ gbọ́wọ́ mi ṣàṣẹ.
Omi ti gbẹ lẹ́yìn ẹ̀dá ẹ̀. Kò síbi tó rè sí, kò síbi tó mọ̀ sí, kò síbi tó fi tẹ̀lẹ̀ tí mi ò ti wádìí ẹ̀ kàn. Lónìí wàá jẹlẹ̀.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Yeah, well done, everybody. This meeting is going to be very short and you all agree with me that in recent times, our success Have been nothing but spectacular. And you see, our revenue has increased, our customer base has increased. Ó dẹ̀ show pé a ní lọ síwájú níbi iṣẹ́ wa. Ṣàbá mọ̀ pé a ní láti gbé iyìn fún ẹni tí iyìn bá yẹ. What I'm saying is that the acting head of marketing, which is Omoyeni, has done a fantastic job. Omoyeni, no, sit down, sit down, sit down, sit down. I must be very sincere that you are exceptional. The way tí ó ṣe ń coordinate ẹ̀, gbogbo yín abẹ́ ẹ̀ ni ẹ jẹ́ ká sòótọ́ síbi tó ọ̀rọ̀ wà. Ah, ó ti gbé wa tàbáyé gan-an and inú company yìí dùn sí. We have now decided to move her from acting head of marketing to head of marketing. Sit down. Mo ń bọ̀, mi ti dé. I said the fact pé àṣà wa fi jẹ́ head of marketing, that comes with lots of goodies. Láàrin mi àti salary máa increase, and ó dẹ̀ máa láwọn àṣẹ tó máa lè pa without waiting for me in this company.
Congratulations.
Ẹ má wà kí congratulations nìkan. At this point, mo fẹ́ kí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní fi ṣe case study. Ẹ máa wò pé báwo ló ṣe ń ṣe, irú ẹsẹ̀ wo ló ń gbé, kẹ́yìn náà lè gbérú ẹ̀, kẹ́ bá lè jẹ́ rere tó jẹ́. You understand? Please, you tẹ́ bá actually need like an hour every day kó máa train yín, I can give it to you. You know, we all need to progress. All right?
Yes, sir.
Ọmọyẹni, congratulations. Thank you so much. Thank you so much.
I am telling you guys, something is off. Nǹkan tẹ́mi kàn mọ̀ ni pé there is more to this promotion of a thing.
So what do you mean?
Nǹkan tí mo mean ni wípé ìgbà wo sígbà wo ni, kí ló ṣẹlẹ̀ náà, kí náà ń gbé tó ń gbìn tó ti wá di pé àti salary àti promotion, everything kan bump lẹ́ẹ̀kan náà. Ẹ wo, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ọmọ yẹn nìyẹn, mi ò trust ẹ̀, àti pé ṣe mọ̀ pé òun ní favourite ọ̀gá náà tẹ́lẹ̀. Tẹ́fà ní sọ pé mò ń parọ́. Ọmọ yẹn ní rí òwò ọ̀gá, ọ̀gá rí òwò ọmọ yẹn ni. Kí ni ṣé ẹ̀kọ́ ò ti wá fojú mímu wọn báyìí? Because mi ìmọ̀ ìgbà tó dé tó dẹ̀ ti jẹ́ pé òun náà ní favourite ọ̀gá, wọ́n dẹ̀ ti fún ní promotion, wọ́n ti ní ká fi ṣe case study.
Ó mà ṣe o.
Ilẹ̀ ń jẹ̀yàn.
Ó ṣe fún ẹni mú mi. Because mi ò mọ bẹ́ẹ̀ yẹn ṣe máa jump into conclusion just like that. We all know Ọmọyẹni has been killing it. So kí ló fẹ́ mú ẹ rò pé bóyá ẹ máa bẹ̀rù Ọlọ́run náà?
Ká máa bẹ̀rù Ọlọ́run. Ó ń ṣiṣẹ́. Àtẹni tó ní body odor, àtẹni tó ní mouth odor, máa ṣe welcome, màá máa bóyin olórí burúkú ni.
Ó ṣáà ń dowó ẹ̀.
Ṣé tó bá yẹ pé mi ò ṣe dáadáa sí wọn, ṣé àwọn yẹn máa farabalẹ̀ débi tó máa mọ̀ wọ́n jọ máa ṣe marketing kọ̀ọ̀kan papọ̀?
So òun sọ pé gbogbo nǹkan tí wọ́n ṣe fún Ọmọyẹni nítorí pé wọ́n fẹ́ra wọn ni.
Kí ni mo lè fi ilé ayé ẹ, ilé ayé mi, ilé ayé gbogbo wa táwa bí mo lè fi bẹ́ẹ̀ tẹ̀lé lórí?
Má tẹ̀ include mi mọ́ yẹn. Tó bá fẹ́ bet life ẹ̀, bet life ẹ̀ nìkan fi stake. Èwo ni tèmi bẹ̀? Ṣé orí tó bá dẹ̀ bet ayé ẹ̀ mọ́, ẹ̀mí ẹ̀ kò máa bọ́ dànù tú ẹ̀bí ta díẹ̀ ni. Ó máa kọ̀ bọ́ dànù. Sórí bí ọmọ yẹn ṣe wà, tèmi mọ̀ o, wọ́n ṣiṣẹ́. As a matter of fact, bó ṣe yẹ kó bá mi níbàyìí, mo sì mú as role model. Ọ̀gá tèmi dẹ̀ mọ̀, tí wọ́n náà dẹ̀ mọ̀. Tọ́gà bá rí talent, he knows it. Wọ́n mọ̀ tó bá rí talent, wọ́n mọ̀ dáadáa pé ó ń ṣiṣẹ́ ni. So má sọ yẹn fún mi.
First class ò mọ̀dọ̀ ẹnìkan láyé àsì lọ́rọ̀ ẹ̀. If not, ṣé ìwọ ilé ẹ̀kọ́ ní first class kò fi graduate? Orí junior colleague as role model. Ṣé eré bóni bọ́bọ́ yìí ò pé? Anyways, whatever. Nǹkan tí èmi kàn mọ̀ ni pé there is more to this. Kọ́ tẹ́mi mọ̀ nìyẹn. Wọ́n ń fẹ́ra wọn, ọ̀gá ń rí boxers Mọ́yẹni. Mọ́yẹni náà ń rí pátá, àbí báwo náà bí kò tiẹ̀ yé mi, wọ́n jọ rí òwò ara wọn. Kí ni?
Madam, you are too dramatic. Gbogbo nǹkan a ò ní wàhálà, kí ló dé? Ah, please, I'm going to my office. Ẹ jọ̀ọ́, ó dàbọ̀.
Ṣé o mọ̀ pé ilé ayé gan fúnra ẹ̀ full of drama? So bóyá kí wọ́n gbé comedy wá, kí lè gbé tragedy wá, kémi gbé melodrama wá, kí gbogbo ẹ̀ ṣáà ti jọjọ ra wọn.
Oh, I'm going to my office, abeg.
Jẹ́ kí mi sọ tọrọ kan fún un. Sórí bó nínú iyọ̀ kiri tẹ̀ náà tẹ̀ lọ́wọ́.
Ó dàbọ̀, ó dàbọ̀.
Ibi tí ayọ̀ bá ti wà, inú máa ń bí mi, ló dá mi ìbò níre, your choice ní ṣe dandan.
A ó rí jìnnà la ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Mo ní a ó rìn jìnnà la ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bọ́dẹ bá.
Babe. Oh.
Mummy wa ti dé o.
Báwo ni ọkọ mi?
Àdúpẹ́.
Babe, guess what?
What?
I've been promoted to the head of marketing.
Irọ́ ni o.
Yes, of course.
Congratulations.
You darling.
Tá a bá ní parọ́, you really deserve it. My hardworking woman. This calls for celebration. Do you believe that? You can get wine.
Oh, no. You know I am 8 weeks gone.
Wà ní kíní?
Oh, mo lè mọtí náà.
Máa wo bó ṣe pé 8 weeks bí 8 months.
I am pregnant.
Just little. Check it, get it.
No, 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 no.
Ẹ kí wàá ní ká fi celebrate ẹ.
Wà lọ tọ̀ bẹ́ẹ̀.
Àwa ní parọ́, wife mi láṣẹ́wó díẹ̀ o. Aṣẹ́wó ni wife mi. Damn! Damn!
Sọ pé ò ní yé surprise mi ṣá.
Ó dẹ̀ fọmọ yẹn ṣe head of marketing.
Yes, ó deserve ẹ̀ ní iṣẹ́ tó ṣe ló gbà á.
Ó deserve ẹ̀.
Yes.
Ọ̀dà, nǹkan tí mo mì ní pé o kò wò bẹ́ẹ̀ yẹn, o dẹ̀ gbélé lọ́wọ́, kì í ṣe pé bóyá ẹ̀ ń fẹ́ ra.
Fẹ́ra bíi ti bá wo Gíwá? I mean, ọmọọṣẹ́ mi ni nà án.
Ẹ ó yé mi, ọ̀rọ̀ ẹ yé mi, tèmi ni ò yé ẹ.
Ah, jẹ́ kí tiẹ̀ náà yé mi.
Sórí nǹkan tèmi ń sọ rèé, kò ṣiṣẹ́ fún kínní, o kò dẹ̀ wò ó pé kò gbélé lọ́wọ́, kò ní orú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, kì í dẹ̀ ṣe pé ó ń ṣiṣẹ́ fún wọn gangan ní náírà personally.
Kó ń bẹ jáde, kó ń bẹ, ó ṣiṣẹ́ fún ní company, ó dẹ̀ gbà á.
Kò dẹ̀ ṣe tọ̀dọ̀.
No, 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 potential tó wà ní ọmọ yẹn mo rí, mo dẹ̀ utilize ẹ̀. Yes.
Don't leave me, don't leave me. Gbogbo àwọn pampering yẹn.
Alábòsí yẹn. Ìgbà téèyàn bá fẹ́ ọmọbìnrin kó tó di pé èèyàn pamper.
That is true.
Yes.
Bọ̀ sórí tó bá yẹ pé mi ni o. Hey! Ragaja.
Ẹ gbà.
Kọ́ pé mi ló ń bá ṣiṣẹ́. Ọmọ yẹn ti ṣiṣẹ́ nílẹ̀ mẹ́ta. Ẹni tó dẹ̀ máa fún lóyún ẹ̀mí mọ̀.
Ìwọ ni.
Èmi ni.
Ìwọ ló máa fún. See, let me tell you, Giwa, some things are better left to business and not personal feelings at all. No, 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 no. N tí mo rí inú ọmọ yẹn ni, ah, value tó mú wá sí company mi, ah, ó tó kì í fún ní nǹkan tí mo fún.
Tó bá tún.
No, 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 don't go there. Don't go there. Not me. Ah, no, no, not me.
Mo ti bú ẹ.
Ah, kò ṣe mi.
A lè dúró dáadáa tó bá.
Ah, Giwa, èmi ò ṣe rẹ̀. Mi ò ṣe rẹ̀.
Hey! All right. Èmi náà tẹ̀lé ṣerú ẹ̀ náà.
Daddy, I can't wait to go to the zoo.
I know why you can't wait. You can't wait because you are going to see your favorite animals today. And today will be a memorable day for you.
Ayọ̀mídé
Mama is here.
Ìwà àtọ́mọ ìṣá.
Time to go. You know what to do? You go to your brother while Mama come to me. And we move majestically. You get what I'm saying? You're not moving majestically.
Ó dúró tì mí nínú òdodo. Ó dúró tì mí.
Ọkọ yìí máa fa ọ̀rọ̀. Ṣé dájú ló yà fún? Ok. Ṣó ti sùn?
Ah, mọ́mí, ó ti sùn, ẹ wò. Wàhálà ẹ̀ pọ̀ débi. Tí kò bá sùn bẹ́ẹ̀, ṣé gbogbo sitting room yìí, ilé àti wọn bíbẹ̀ yín àti wọn bíbá yìí. Ah!
That is ọmọkùnrin for you. Ṣé nǹkan gidi ni kọ́ ọmọkùnrin kan jókòó kalẹ̀? Àwọn látún máa gbàdúrà sọ Ọlọ́run pé má má jẹ́ kọ́ ọmọ mi yọ̀dẹ̀ o. Bó ṣe yẹ kọ́kùnrin ṣe ló ń ṣe yẹn.
Mi lè kọjá.
Ẹ dákun o, ìgbà wo lẹ fẹ́ bá mi fi kẹta lé?
Ìkẹta bíi ti báwo? Mọ́mí, ọmọ méjì ti wà òkè.
Méjì bíi ti báwo? Nígbà tó pé kò sówó tẹ fẹ́ fi tọ́ wọn.
Mọ́mí, ayé ò bímọ púpọ̀ mọ́. Ayé old school làwọn èèyàn máa ń bímọ rẹ́rẹ́rẹ́. Nísìn, kéèyàn bí ìwọ̀nba téèyàn lè tọ́jú ni.
Old school or not, ṣé wọ́n ti gbàgbé nǹkan tí Bíbélì sọ ni? Bíbélì ní wípé ká máa bí sí, ká máa rẹ̀ sí, ká máa gbá yùn báyìí lórí ilẹ̀ ló sọ fún wa.
Mọ́mí, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, mélòó lẹ bí? Ṣé bẹ́ẹ̀ mi nìkan lọ́wọ́ yín?
Òótọ́ ló sọ, ìwọ nìkan ni. Àmọ́ kò wù mí kó jẹ́ ìwọ nìkan ni màá bí.
Mo dẹ̀ gbìyànjú gbogbo agbára mi láti bí púpọ̀ torí mo nífẹ̀ẹ́ sọmọ tó pọ̀. Àmọ́ Ọlọ́run ní rárá o, ẹyọ kan tí máa fún ẹ nì tèmi nìyẹn. Ìwọ tí Ọlọ́run wá ṣe ní oore pé mélòó máa fún ẹ, kí ló tó sọ fún pé kó má kó fún ẹ mọ́?
Mẹ́bí ti báwo, mọ́mí. Ọmọ méjì ti wà òkè. Kéde máa wo àjọ ọmọ mi àtàbáyọ̀ mi ni.
Ó tiẹ̀ ti dà. Màá ránṣẹ́ sábàáyọ̀ mi fún ara mi. Màá dẹ̀ bá sọ̀rọ̀ pé ọmọ púpọ̀ lèmi fẹ́ o, mo lè gbà kó máa ṣe.
Ẹ wò mọ́mí, tẹ bá sọ fún tó bá gbọ́ ni o. Ṣùgbọ́n Àbáyọ̀mí tèmi mọ̀ kò ní gbọ́ sí yín lẹ́nu. Èmi àti ẹ ti jọ sọ pé ọmọ méjì ti wà òkè àbí mọ́mọ́.
Kò burú. Ayọ̀lá, do you want your mommy to give you another baby?
Yes.
Good. Boy or girl? Ṣé o ti gbọ́ sister? She wants sister.
Ẹ ọkọ bíi pé mélòó ló lè gbé ná.
Gbọ́, will you carry them? How many? Like how many? Oh, you carry him or her.
Àbáyọ̀mí, kí ló ṣe? You look dull.
Kò sí kankan.
No. Mo mọ ọkọ mi dáadáa. Kí ni nǹkan tó ṣe? Ó ń ṣe wíwà tó pé nǹkan kan wà tó ń disturb mind ẹ̀. Kí ló dé?
Yẹni.
Yes, darling.
Mo fẹ́ ká ṣe DNA test àwọn ọmọ wa.
DNA test. Why?
Mo kàn fẹ́ confirm paternity wọn ni.
Àbáyọ̀mí, true no. Are you accusing me of paternity fraud?
No.
Kí ni gbogbo kàtìkàtì tó ń sọ yìí? O fẹ́ confirm paternity àwọn ọmọ tí mo bí fún ẹ? Like paternity àwọn ọmọ wa? Àbáyọ̀mí.
Mi ò.
Àbáyọ̀mí, I am highly disappointed in you. Eh? Ọmọ tó ṣẹlẹ̀, no problem. Kó wọn lọ ṣe. Àbáyọ̀mí, but ṣé ọmọ kankan tó bá fi lè lọ kó wọn lọ ṣe, tó bá fi lè confirm pé wọn lọ bí àwọn ọmọ yẹn, ṣé it is over between me and you. Ṣé ti gbọ́? Ah! Nonsense! Lọ́bì ládùúgbò gbogbo nǹkan tí mo ti ṣe fún Àbáyọ̀mí, ládùúgbò gbogbo nǹkan tí mo ṣe fún ẹ nínú marriage yìí, you okay.
Ọ̀rọ̀ yìí àbí mi. Ṣé ó ràn kéèyàn sọ pé èèyàn fẹ́ lọ ṣe DNA test fáwọn ọmọ ẹ̀?
Tí kò tójú ẹni ṣú.
Yẹni. Yẹni.
Ọmọ ṣòro rìn. Mo lókun tí kò tójú ẹni ṣú. Ó mọ̀ mọ̀ ṣòro. Odò tó dákẹ́ rọ́rọ́ ni.
I'm so sorry.
Ó lè gbé ní lọ o.
Báwo ló ṣe wà, Àbáyọ̀mí? Báwo ni ó ṣe rọ? Àbáyọ̀mí, do you even think I'm cheating on you?
No.
Àbáyọ̀mí, ní ọjọ́ tí mo ti mẹ́, ọkùnrin kan kò tí gorí mi rí. Like, Àbáyọ̀mí, you forget this easily. Báwo ni nǹkan tá ti go through? Ó wá ń doubt paternity àwọn ọmọ tí mo bí fún ẹ. Àbáyọ̀mí, I supported you.
I know.
Kò sí nǹkan tó fẹ́ tí mi ò kì í ṣe fún ẹ.
Can you please listen to me?
How could you? How could you even think of doing
Yẹni, tí ẹ gbọ́ tèmi.
Stop calling Yenny! I am crazy! Àbáyọ̀mí, you're driving me crazy!
I'm sorry.
Why?
Ọlọ́run ò ní dẹ̀
You are wicked!
Ah, mo padà ṣe surprise dáná.
Àbáyọ̀mí, ẹlẹ́dàá mi máa dà fún ẹ. Orí máa dà fún ẹ bí ẹ pẹ̀ mo ṣe kan tí ó ṣe.
Yẹni, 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 please listen to me. Just allow me to talk. Let me explain. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ń gbìyànjú láti ṣe travel fún wa ni. Mo fẹ́ ká relocate lọ sí Canada, and lára requirement immigration ni DNA test. Wọ́n ní pé mo ní láti ṣe DNA test láti confirm wípé the children are truly mine. Reason nìyẹn.
Tí kò bá ń ṣe yẹn mi ní ẹ̀fà sọ pé mo fẹ́ ṣe DNA test. I love you and I trust you, Yẹni.
But why?
We've been through a lot together. So why tí mo wá máa doubt ẹ? No, Yẹni, nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Abayomi, why don't you inform me?
I'm sorry.
At least you will tell me.
My bad. Mi ò ní ṣe rẹ̀.
I'm sorry for reacting that way.
Mi ò bínú. Ìwọ ni kò má bínú. Ṣùgbọ́n mi ò ní ṣe rẹ̀ mọ́.
But Abayomi, all the same, why ta fi fẹ́ relocate? Yes, Abayomi, you're doing well, I'm doing well. Nǹkan tó bá wù wá, tá bá fẹ́ fowó ṣe là ń ṣe. Abayomi, our kids attend one of the best schools in Nigeria. Kí wá ló dé? Why ta fẹ́ lọ máa ṣẹrú nílùú òyìnbó? Like, why ta fẹ́ japa?
Yẹni, did you just say why ta fẹ́ japa?
Oh, yes.
Ó mọ̀mọ́ ṣòro rìn. Mo lókun tí.
Báwo ni?
Fine, sir. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ nǹkan kan tó wà very important ní, sir.
Kí nìyẹn?
Mo fẹ́ sọ fún yín pé láìpẹ́ yìí, èmi àti ọkọ mi àtàwọn ọmọ mi á máa relocate lọ sí Canada.
Canada? Why? Kí lẹ̀ ń wá káàkiri? Àbí ìwọ àti ọkọ ẹ wà comfortable níbí báyìí? Kí lẹ̀ ń wá?
Well, decision ọkọ mi ni, ètò mi pé mi ò lè kọ̀rọ̀ sí lẹ́nu, sir.
O ò lè kọ̀rọ̀ sí lẹ́nu báwo? What are you saying? Ọmọ yẹn ni. Ah. Do you know how important you are to us in this company? Your expertise, your efficiency, you're an asset to this company. Oh, lè lọ now. Ah.
I'm sorry. I understand how important I am to this company. Honestly, ó ro èmi gan lójú, but I have to go with my husband.
You don't have to. Let me tell you, you don't have to. Ah, ah, má sì règùn. Bẹ́ẹ̀ ni, rántí ìgbà tó wá báṣẹ́ ń bì báyìí. You were nothing. Wóbi tó ti bẹ̀rẹ̀, wóbi tó dé ń sìn. Mo kó oríṣiríṣi sí ẹ, mo sọ ẹ́ dé èèyàn, mo sọ ẹ́ dé ẹni tó máa wúlò fún company mi, only for you to tell me that you want to leave for Canada. That is not possible. Ah, kò possible. Sọ fọ́kọ ẹ pé o ò lè lọ, and I mean it.
I am very sorry, sir. Mo appreciate gbogbo nǹkan tẹ́ ti ṣe fún mi pátápátá, but I've made up my mind. Tóṣù bá ti parí, mo máa drop resignation letter mi, sir.
Resignation letter kọ́, appointment letter ni. Let me tell you, the only opportunity to ní or the only option ni kò sọ fún mi pé kí n promote ẹ, and I will gladly do, right? But o ò lè sọ fún mi pé o fẹ́ lọ, mi ò ní gbà. Look at me. No, no, you are not leaving. No, no. It's a big no from me. No. I need you in this company.
Ọkọ lọ wá nǹkan tí máa jẹ náà. I'm done the kitchen. Ah.
Kíkẹ́, Kíkẹ́, wá wá wá. Sórí, mo fẹ́ fún ẹ ní information kan. Information tí mo dẹ̀ fẹ́ fún ẹ yìí, ìwọ ni first person tí mo kọ́ máa sọ fún. So kó o gbá orí ẹ mú, kó kíra ẹ kó oríire. Torí at the end of the day, kì í ṣe wọ́n ní wọ́n pè ló máa padà gbọ́. Right from the source ló ti gbọ́. So you are just lucky. Ó ṣe tó o béèrè pé kí nìyẹn. Sórí, mo fẹ́ lọ gbé fáìlì fún ọ̀gá ní ọ́fíìsì wọn. Mo ṣe gbèsè kan báyìí gẹ̀rẹ́gẹ̀rẹ́ ni mo bá ń gbọ́ ariwo àwọn àti Mọ́yẹni tó ń sọ̀rọ̀, tó ń jáde mọ́ra wọn.
Kí ló ṣẹlẹ̀?
Ó ṣe bone of contention ariwo yẹn ni wípé Ọmọyẹni sọ fún ọ̀gá pé òun fẹ́ relocate, pé òun àti family òun dẹ̀ làwọn máa relocate ní ending of this month. Ṣé bó yẹ kí ọ̀gá kí wọ́n bá Mọ́yẹni kan bá yọ ni, tàbí àti wọn ò bá dùn sí yẹ kí wọ́n wà diplomatic, kí wọ́n play along? Ló bá ní rárá o, kò lè ṣeé ṣe, kò lè work, kò lè ṣe gbá, kò lè ṣàwọn yẹn lè ṣe máa bá wọn sọ. Ṣé wọn try fún yín lọ́fíìsì yìí ni?
Ẹ bọ, kí ló ṣẹlẹ̀? Kí ló dé tọ́gà ó ṣe ní jẹ́ kọ́ Ọmọyẹni travel?
Ọmọ ọgbọ́n ni, wà intelligent. Why? Reason ni wípé
Ọmọyẹni àti ọ̀gá wọn fẹ́ra wọn. Ọ̀gá ò wá fẹ́ fi Mọ́yẹni sílẹ̀ kó relocate because ọ̀gá máa máa miss Mọ́yẹni. Kò síbi tí wọ́n á máa da nǹkan sí. Ìgbà tí mo sọ fún gbogbo yín ọ́fíìsì pé wọ́n fẹ́ra wọn ní wọ́n ni, kí ni reason tí inú ọ̀gá ò ṣe ní dùn sí Mọ́yẹni pẹ̀lú bó ṣe ń gbé gẹ̀gẹ̀gẹ̀ tó ní pòun jẹ́ ká máa tà ní company?
Ṣọ́ọ̀fì ṣe ẹni. Ṣáàfi ṣe ni. Ah, must you always talk? Ìwọ lójú ẹ̀ máa ń rí gbogbo ẹ̀.
Ẹ ó yẹ kó kàǹtà rẹ lọ́kì ni pé mo fún ẹ ní ajá balẹ̀ la hot gist.
Ṣé o mọ̀ pé ó lẹ́bi? No, ara mi ni mo blame because bí mo ṣe ń bọ́ta láti inú ọ́fíìsì yẹn tó pè mí, ká ní mi ò dẹ lóhùn ni, o ò ní ní right àbí o ò ní ní gut láti bá mi sọ̀sọ́kúsọ. I cause this.
Ilé ṣì máa pò ṣe kiri bí ejò dìndìnrìn òpònú. Torí pé ilé dá lọ́fíìsì náà ni mo yẹ ní pé kí n pẹ̀ kí n bá ẹ sọ̀rọ̀. Ó wálé ayé mo yá, ó ti wà too serious jù. Pé wọ́n bá ti wà too serious nítorí ibi tó ń wò.
Ọ̀rẹ́, ilé tó ń pòṣe tó ń kanjú mọ́lẹ̀ látàárọ̀, ṣé kò sí?
Ọmọ yẹn ni nà.
Kí ló ṣe?
Ọmọ yẹn ni wàá bá mi lọ́fíìsì lẹ́nu ló sọ fún mi pé òun àtọkọ òun fẹ́ relocate sí Canada.
Seriously? Yeah. Canada? That's a huge one. It's good.
It's huge. You don't understand. Olókọ̀ òun ló sọ bẹ́ẹ̀, òun ò dẹ̀ lè kọ̀rọ̀ sí lẹ́nu.
Yeah, that's good. Tọkọ bá báyàwó sọ̀rọ̀, di dandan kíyàwó ṣe nǹkan tọkọ ẹ bá fẹ́.
Giwa, you don't understand.
Okay.
Ọmọyẹni is an integral part of my company. If she leaves, growth yẹn máa wà affected. I don't understand ni. I've invested too much in that girl. So tó bá fi company mi lẹ̀, ah ah, ó máa affect me now. Kò lè lọ sí Canada.
Yeah. I understand, but she's not the world best. Tó bá lóun ò ṣe, tó bá lọ, ẹlòmíà wà. Ọkọ̀ọ̀kan ò rejìrìn, ẹgbẹgbẹ̀rún á lọ.
Fọ̀rọ̀ ìjìnlẹ̀ sílẹ̀ ò Giwa. Mi ò lè gbà kọ́ Ọmọyẹni lọ sí Canada. I will do anything humanly possible to stop her.
Ṣé o máa lọ sọ́dọ̀ consular pé kó má fún wọn ní visa ni, àbí kí ló bá ṣẹlẹ̀?
Aláti ṣe náà wà ti ṣe rẹ̀.
Òkun tí kò tójú ẹni ṣú, ó mọ̀mọ́ ṣòro rìn. Mo lókun tí kò tójú ẹni ṣú.
Jọ ọkọ mi, ìgbà wo lẹ fẹ́ fi ìlú lẹ̀ tẹ́ lọ Canada tó fẹ́ lọ báyìí?
By ending of next month, ó wá pẹ́ jù ká tó oṣù 2 àti máa lọ.
Ọlọ́run á ṣe ń rọrùn. Ọlọ́run, mo máa dúpẹ́ o. Ẹlẹ́dàá mi ò máa ṣe òun tó jẹ́ kọ́mọ mi sọkọ yàn. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó bá ti lówó tán báyìí, gbogbo ara dáradára náà máa máa wò. Ọmọ náà ò ṣe tàbáyọ̀mí bẹ́ẹ̀. Ó rántí ìgbà tẹ́ ti jọ bẹ̀rẹ̀ ìgbésí ayé yín. Ah, Ọlọ́run máa ṣe, mo dúpẹ́ o. Hey.
Mọ́mí, mo dúpẹ́ o, mo dúpẹ́ tọ́lọ́run fún mi ní okun láti lè dúró ti Àbáyọ̀mí nígbà pọ́njú. Mọ́mí, kò easy rárá o.
Èmi náà mọ̀ bẹ́ẹ̀, kò easy, bọ̀ á dúpẹ́.
Mọ́mí, one good news. Canada la máa bí third born wá sí.
Ah, ah. Third born bíi ti báwo? Ṣé bí wọ́n ló sọ pé méjì ti tó yín, ẹ̀ bímọ mọ́ o?
Ọmọ mi, ṣáà níbi citizen.
Canada citizen, ó yá o. Ẹ jọ̀ọ́, ìgbà wo lẹ máa wá mímì náà tí màá jìyà Canada?
Mọ́mí, ẹ ṣáà mọ̀ pé mi ò lè fi yín sílẹ̀, ẹ jẹ́ ká dọ̀hún náà.
Ah, ó mọ̀ pé wọ́n nìkan ni mo bí o.
Ẹ má máa wọ̀
Má fẹ́mi nìkan sí bí o.
Ṣé ti yá miss mi náà nìyẹn?
Mo ti miss ẹ̀, kò easy.
Dúpẹ́.
Lọ́jọ́ rí jẹ́ ọ̀kẹ́.
Kí ló dé tó dúró? Ó lè máa lọ.
Ọmọ yẹni yẹni. Mo kàn jókòó náà ni mo kàn rò wípé èní ní 27. Àdẹ̀tí rẹ̀ jẹ́ àròmíra, àríkò pé meeting, àríkò pé wá pé ah, I want to see you guys o. Àbí báwo ló fẹ́ ṣe send off fún wa?
Send off? Mi ò understand nǹkan tó ń sọ.
Come off it. Afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúra adìyẹ. Kò sí ní tó ń lọ tí àwa yìí ò mọ̀. Èmi Debbie, kò sí nǹkan tó ń lọ nínú ọ́fíìsì tí mi ò mọ̀. Ó rò pé mi ò mọ̀ pé ó fẹ́ relocate ní ending yìí.
Ní dẹ̀ lọ́n di 27, wá wò pé ah, ìgbà wo ló fẹ́ ṣe send off party fún wa o.
Debbie! Kí ló tí wọ́n ẹ̀ pọ̀ báyìí? Can you please leave my office?
Ah ah, ó rò pé mi ò mọ̀ ní ọjọ́ tí òun sọ fún ọ̀gá tó ní kí o fẹ́ máa lọ pé o dẹ̀ fẹ́ fi ṣẹlẹ̀ ní ending of this month. Mo yé no, kò ṣe pé bí mo mọ̀ mọ́ is drop o. Mo gbé fáìdà ni wọ́n á fẹ́ gbé fún ọ̀gá tí ó kàn ṣe kó one step tí máa gún nǹkan rí pé gbogbo ohun tó ṣàṣẹlẹ̀ lọ́wọ́ picture.
Debbie, Debbie, leave.
I should leave your office.
Please.
No, o need láti pariwo lé mi lórí because mi kì í ṣọmọ kékeré. Nǹkan tí mò ń sọ ni pé ṣe kí a kó gbẹ́rù ẹ̀ kó máa lọ. Àwa tá a bá fẹ́ jẹ oyè ẹ̀ ká tètè mọ́ra wa. Èmi mo tẹ mọ̀ pé mi ni first option. Mo dẹ̀ fẹ́ change gbogbo àwọn kíni, mi ò like grey àti white. Mo fẹ́ jẹ́ kó jẹ́ cockroach brown àti white. Ṣo mọ̀ pé mo dúdú, mo need nǹkan tó máa yẹ kí background yẹn kó shine sí mi lójú.
Debbie! Wọ́n ẹ ti pọ̀ jù. Ó sì ta àwọn máa sọ́kò kòkòbó.
Ṣe kí a kó fọ́fíìsì lẹ́fẹ̀ẹ́ tó ní ṣá.
Hello, Mistress.
Hello, Mrs. Abayomi. I'm afraid that it's an emergency.
Emergency?
Ara tó ń Ọlọ́run ṣóun ló lè fi ní dá. Ara tó wọ ọba òkè.
Ayọ̀mídé dà?
Doctor ti attend sí lọ́wọ́. I don't know what is happening to my.
Farabalẹ̀. Everything will be fine. Hmm? Everything will be fine. I promise you that everything will be fine. How did this happen? How did Ayọ̀mídé end up like this?
It happened so suddenly, sir. Ó kàn kó ẹ̀jẹ̀ lẹ́nu ni. Bá ṣe ní ká sáré rush wá sí hospital nìyẹn, sir. But doctor ti ń attend sí.
Ẹ̀jẹ̀?
Bẹ́ẹ̀ ni, sir.
Ayọ̀mídé ń pọ̀ ẹ̀jẹ̀ lẹ́nu.
Doctor, oh my God.
Báwo ni?
Àbáyọ̀mí, má ṣe kọkùnrin mi. We lost him.
Yeah! Abẹ́rẹ́!
Calm down.
Yeah! Mommy!
Ṣóun ló lè fi ní dá. Ara tó wọ ọba òkè ṣóun ló lè fi ní dá. Ṣùgbọ́n ara tí ó pa mí lẹ́kún, Èdùmàrè má ṣe fi mí dá. Ayé mi kó má ṣe bàjẹ́, ọ̀nà mi kó má ṣe dàrú. Ohun tí ó bànú mi jẹ́ mi ò fẹ́, mi ò fẹ́, mi ò fẹ́. Mo lóhun tí ó pa mí lẹ́kún, mi ò fẹ́, mi ò fẹ́, yéyé, mi ò fẹ́. Ràn mí lọ́wọ́ o, bàbá, ràn mí lọ́wọ́.
Ẹ kú ọ̀rọ̀ ṣe rí, mo wà nídìí wẹ́dà mi tó wá sọ fún pé ẹ ti bẹ̀rẹ̀ ìpàdé abánikẹ́dùn, abánidárò, abánisùnkún, ìbá fi abániwọ́rọ̀ ẹ mọ̀ bí ọ̀rọ̀ èṣù láàrú, ṣùgbọ́n mo rí pé kò bá ìpàdé yìí mu. Ẹ jọ, ṣé ẹ ṣáà ti sun gbogbo ẹkún yẹn tán sódà bá lè rí tèmi náà sùn. Àti Àṣàbí, ọ̀rọ̀ yìí dùn mí. Bàbá ọmọ Ọlọ́run àtúnṣe mi. Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú àbánidárò.
Uncle, èyí mo rí kí jù. Ẹ kú àtẹ̀mọ́ra. Àdẹ̀ ní erékù ọmọ wọn. Mo gbà ládùúrà bẹ́ẹ̀. Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Tá bá ní pé kò dùn wá, pé èèyàn kàn ń ṣàwíjàre ẹni lásán ni. Àbí tá bá rẹ́ni tó ní pé kò dùn wá, ẹni kóun náà mú tiẹ̀ síta kó lù pa, kó mọ bó ṣe ń rí lára.
Ah, kò possible. Kò sí ẹni tó máa mọ́ ọmọ ẹ̀ síta tó máa lù pa.
Wrong òwe.
Ṣùgbọ́n kí la fẹ́ bọ́lọ̀ fà? A máa ṣe sùúrù náà ni. A máa ṣe sùúrù ni. Torí pé Ọlọ́run tá à ń wò yìí, alápàdúpẹ́ ni.
Ah.
Bẹ́ẹ̀ ni, alápàdúpẹ́ lọ́lọ́run.
Àbí?
Ọlọ́run á kúkú bá wa fòfòra ẹ̀mí.
Àmín, àmín.
Èyí tó kù yìí, àdìrú, àdìgbà.
Àmín.
Ọdún tó ń bọ̀ báyìí, gbogbo wa náà á wà bá yín kó ìbòjì inú ilé yín.
Àmín, àmín.
Orí Ayọ̀mídé.
Ẹ uncle, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Ṣé dandan ni kò sọ̀rọ̀ ní báyìí?
Ẹ̀yin ní kẹjọ kẹ́ ṣọkùn akin. Nígbà tẹ́yìn bá ti ń bara jẹ́ báyìí, ẹ̀yin mo expect kẹ́ máa bá a console ọmọ yẹn ni.
Point of corrections. Orúkọ wọn kì í ṣe Akin. Wọn ò ṣe Akínyẹmí. Ṣe gbọ́? So wo lè ṣọkọ Akin. Àǹtí mi, ṣe nígbà tí mo wọlé dé, mo mọ̀ọ́mọ̀ lọ change sí aṣọ tí mo wọ̀ yìí ni, torí pé mo rí pé a fẹ́ ṣe burial ceremony. Àwọn tí ò lówó tó le gan, wọ́n á ti pa màálù. By this time, wọ́n á ti fi canopy sí gbogbo ta ṣe rí space tó pọ̀ níta yẹn, wọ́n á ti fi canopy síbẹ̀. So but kí ló ṣẹlẹ̀ tí kò tí ì sí canopy, tí ò tí ì sí anything? But still, mo mọ̀ pé nítorí pé a ṣẹ̀ṣẹ̀ ń plan party yẹn ni, but ibi tá a ti ń wo aláìsàn láti ń wo ara ẹni. Ẹ jọ ṣẹ́ bá wà.
Ah ah, ṣé ibi tọmọ kékeré wa ni? Àbí ṣé olórí burúkú ni yín ni?
Òkun tí kò tójú ẹni ṣú, ó mọ̀mọ́ ṣòro rìn. Mo lókun tí kò tójú ẹni ṣú, ó mọ̀mọ́ ṣòro. Odò tó dákẹ́ rọ́rọ́ ni.
Ẹ sá.
Yeah.
Ẹnìkan béèrè yín ní reception, sir.
Mi ò fẹ́ rí anybody.
Sir, ẹ tí wọ́n sọ wípé mi máa notice gbogbo mood yín láti bí ìgbà díẹ̀ báyìí, máa sọ pé irọ́ ni. Ẹ kàn wà moody ni. Mi dẹ̀ mọ nǹkan tó ń fà á, mo dẹ̀ tún mọ̀. Ọ̀gá, kò sí nǹkan tó lọ lọ́fíìsì tí mo mọ̀. Mo mọ̀ pé tí ọkọ Ọmọyẹni tó sọ fún yín pé òun ń lọ, òun ni ó jẹ́ kí ẹ máa rò bẹ́ẹ̀ yẹn. Ọjọ́ tẹ́jọ́ ń discuss, mo eavesdrop, mo gbọ́ nǹkan tí ẹ sọ. Coincidence ni, kò ṣe pé ó wù mí pé mo fẹ́ wá gbọ́ nǹkan tí ẹ sọ. Àbí ó ní nǹkan mi tó ń ṣe yín? Tó bá ní nǹkan mi, ẹ lè confide in me. Bóyá ẹ lè ṣe dáadáa bí ọmọkùnrin, bóyá ẹ ń go through financial crisis, mo ní ọ̀dọ̀ pásítọ̀ tí mo lè mú lọ. Tẹ́ bá fẹ́ lọ sọ́dọ̀ pásítọ̀, mo mọ babaláwo, mo mọ àfà. Ṣé tẹ́ bá ti ń lo tewétegbò tí ò bá ti pààyàn, Ọlọ́run kò lòdì sí tewétegbò. Ṣó ti yé yín sà? Tó bá dẹ̀ jẹ́ pé ó dàbí tí wọ́n yẹn ni, tó bá jẹ́ tí wọ́n yẹn ni, tẹ́rù ń bá yín wípé tí wọ́n yẹn ní bá ti lọ, ọ́fíìsì yìí àbí company ló máa collapse. Irọ́ ni. Ẹni tó bá kúrò lóko bàbá ẹ̀ ló máa ní pé oko bàbá is the best, tí ó bá lọ sí oko ẹlòmíì. Kéde máa wo, tẹ́ bá rí àdán, ẹ lè fò bẹ́ẹ̀ tẹ̀mí ṣẹ́gun. Èmi tiẹ̀ ti wà prepared, mo ti ń Google, mo ti ń ṣe research, mo ti ń wo bí mo ṣe máa ṣe àwọn content tí wọ́n máa mọ̀ wá, both local and international. Ṣé South Korea ní, North Korea ní, ṣé Europe.
Hey, shut up! Shut up. You talk too much. Èyí tó sọ lé ní definitely kó má jẹ́ pé òun ni màá fi sack ẹ. You talk too much. And má ever wọrú skirt wá sí ọ́fíìsì mọ́. Okay? Ó bó ṣe rí. Dàbí àwọn ẹ̀bà. Good. Ò ní shape. Get out! Get out tó bá kọlu table bí.
I'm deeply, truly sorry, sir. For
Nonsense times idiot equals to bastard.
Bastard.
Go!
Òkun tí kò tójú ẹni ṣú, Ó mọ̀mọ́ ṣòro rìn. Mo lókun tí kò tójú ẹni ṣú. Ó mọ̀mọ́ ṣòro. Odò tó dákẹ́ rọ́rọ́ ni. Ó lè gbé ní lọ.
Orí ẹkún yẹn ló ṣe wà. You've been like this for days. Yẹni, má máa fẹkún ṣe rẹ léṣe. Ok, tó o bá fẹkún ṣe rẹ léṣe ń sìn, ta ló fẹ́ tọ́jú ọmọ wa? Ayọ̀ọ́lá má ṣe wà ń bẹ́ẹ̀. Yẹni, please, you need to stop this. Mo mọ̀ pé ó dùn ẹ́, àmọ́ máa ní láti máa gbé kúrò lára díẹ̀díẹ̀ ni. Sórí ẹkún tó ń sun yìí, kò sí nǹkan kan tó fẹ́ tún ṣe, á tún ba nǹkan jẹ́ ni. Má jẹ́ ká wá fi ẹkún ba nǹkan tó ń da jẹ́. Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run, please.
Odò tó dákẹ́ rọ́rọ́ ni ó lè gbé ní lọ o. Ẹ̀dá tó wá mọ̀
Ó ṣe òkú tọ́jú mi o. Mo kúkú rí gbogbo wàhálà rẹ̀, ìgbìyànjú ẹ̀ lórí ìyàwó ẹ̀. Ọlọ́run á bá wa dáwọ́ bí dúró nílé wa.
Àmín ma.
Ṣòrí, gbogbo bí ọmọ yẹn ní ṣe ń ṣe yẹn, kò wọ́n náà kò ṣe bẹ́ẹ̀. Ìtara bí amọ̀ ló ṣe, àbí tá la máa nà tá rò níta ló jẹ́ kó máa hùwà bó ṣe ń hùwà yẹn. Dákun, sábà mi ní sùúrù díẹ̀ fún.
Kò sí wàhálà ma.
Mo máa fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ ẹ̀. Á wù mí kó jẹ́ kí n máa mú Ayọ̀ọ́lá lọ sọ́dọ̀ mi láti rí ìtọ́jú tó péye nígbà tí ìyá ò ráyè tọ́jú ara rẹ̀, ṣé ló máa tọ́jú ọmọ tó bí kalẹ̀? Kó dẹ̀ wà lọ́dọ̀ mi kí gbogbo nǹkan tó rùn fi tán lẹ̀. Ẹ̀yin náà lẹ ṣáà lọ́mọ yín.
Bẹ́ẹ̀ni, ẹ̀yin lẹ ní Ayọ̀ọ́lá, ibi ilé, ọ̀dọ̀ yín náà ilé ni. Kò sí wàhálà, ẹ ní right láti tọ́jú ọmọ yín.
O ṣé, ojú ni tí o. Ọlọ́run ní jẹ́ àríkú ọmọ mọ́ o.
Àmín ma.
O ṣé, mo dúpẹ́ o.
My man, get down! Get down from that car! I feel stupid. Get down! Get down! Get down, I say.
Kí ló tí Yẹni ò gbé kọ̀lẹ̀?
Ah, Àbáyọ̀mí.
Hello ma.
Ọkọ mi, ṣàlàáfíà ni?
Mi ò fine ma o. Yẹni ti kúrò nílé látàárọ̀ ma. Because mo notice pé tó bá ti jáde lọ síta, ó máa ń feel better. Reason nìyẹn tí mo fi allow ẹ̀. Ó dẹ̀ sọ pé òun lọ fún shopping. Di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí mà, kò tíì wọlé. Òun ló jẹ́ kí n pè bóyá ó wà lọ́dọ̀ yín mà.
Ara o, kò sí lọ́dọ̀ mi o. Ṣé o ti pe àwọn ọ̀rẹ́ wò bóyá bẹ́ẹ̀ ló wà?
Gbogbo wọn ni mo ti pè mà, wọ́n sọ pé kò sí lọ́dọ̀ àwọn náà.
Wo, Ìwọ ni kò fara ẹ̀ balẹ̀, kò sí nǹkan kan tó máa ṣe. Bóyá ó ti ju fóònù ẹ̀ sínú báàgì, kò mọ̀ pé ó ń ring ni. Èmi náà máa pè wọ́n sìn. Ká pé wọ́n ló kọ́kọ́ rí bá sọ̀rọ̀, jẹ́ kí n tètè mọ̀. Ká pé èmi náà mo dẹ̀ kọ́kọ́ rí bá sọ̀rọ̀, èmi náà jẹ́ kí ìwọ náà mọ̀.
Ẹ ṣé gan ma.
Ó dà, ọkọ mi.
Níbo wá ní ẹni lè wà báyìí? Yẹni. Olúwa, má mà jẹ́ kí nǹkan kan ṣe Yẹni. Àbí Yẹni ò kí ń kó má tiẹ̀ dédé lọ ṣe nǹkan tí ó dá sára ẹ̀. Àbí Yẹni lè make attempt láti commit suicide ni? No, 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 no. Ọlọ́run, Ọlọ́run jọ̀ọ́, jọ̀ọ́ má jẹ́ kí nǹkan kan ṣe Yẹni o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Yẹni o. Àbí ta ni mo tún fẹ́ pè báyìí? Yẹni.
Ó máa wá ga ọ. Ọ̀rọ̀ yìí ti wá di ẹgbìnrin ọ̀tẹ̀ bá a ṣe ń pakọ̀ nìkan ń rú. Nígbà wo ni ti ọ̀rọ̀ Ayọ̀mídé náà? Wọ́n tún jí ọmọ yẹn gbé. Ẹ ọ̀rẹ́, ṣé ìwọ ò rí bíi pé ọ̀rọ̀ yìí ti fẹ́ kó lójú lásán ni? Ejò ti ń lọ́wọ́ nù o. Tá a bá dẹ̀ wo dáadáa, wàá rí i pé láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ processing Canada yìí ní gbogbo nǹkan ti fẹ́ máa dàrú.
Kò tiẹ̀ fi wá yé mi mọ́. Ó ti ń dàbí àpẹẹrẹ pé Canada tí à ń lọ kò ní san wá. Because mi ò mọ ẹni tó ń gbénú òkùnkùn tó ń ta ọfà sí mọ́lẹ̀. Bóyá kí n dẹ̀ gbàgbé ọ̀rọ̀ Canada, kí n rọra dúró sí Naija mi.
Wo, fi yẹn lẹ́nu, jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fà bọ̀bọ̀ abẹ́ díẹ̀. Kí làwọn ìgbésẹ̀ tí wọ́n ti gbé lórí bá ṣe máa rí ọmọ yẹn ni?
Mo ti lọ sí police station àti report. Wọ́n ti ń wá.
Ọlọ́run á ṣe láwárí o, kí wọ́n yá rí ni o.
Kọ́yàrí ni o. Kọ́yàrí ni o. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Yẹni mi o. Tí nǹkan kan bá ṣe ọ̀rẹ́, mẹ́wàá ṣe mí.
Nǹkan ní ṣe, Ọlọ́run á dẹ̀ ṣe ní àwárí.
Lọ́jọ́ rírí jẹ́.
Good afternoon, sir.
How are you?
Very well, thank you.
Ìwọ ló ń béèrè mi.
Yes.
Kí ni mo lè ṣe fún ẹ?
Yeah, I'm from the medical lab and I'm asked to deliver the DNA test results.
Oh, thank you.
Have a good day, sir.
Thank you.
Ó dúró tì mí nínú òtítọ́. Ó dúró tì mí nínú òdodo.
Kí láǹfààní DNA test result tọmọ ta torí ẹ̀ ṣe ti kú?
Ó fi ìfẹ́ òdodo bá mi lò. Mo ló dúró tì mí nínú òtítọ́ o. Ó dúró tì mí nínú òdodo. Ó dúró tì mí nígbà tí ò sí nǹkan ẹ̀. Ó wá fífẹ́ òdodo bá mi lò.
Thank God you are back. Níbo ló lọ?
I was kidnapped.
Eh?
Ọlọ́run ló kọ́ mi yọ.
Ta ló dánrẹ́ ilé wo? No wonder mò ń pè é, Ó gbé kọ́lẹ̀ tí títí kò fi lọ mọ́.
Ṣọ́wọ́n fóònù lélẹ̀. Fóònù ti sọnù tipẹ́tipẹ́.
Ṣé kò ṣáà sí kankan tó ṣe? Are you sure you're okay? Ẹ ṣé kankan ṣe é?
I'm fine.
Ó mọ̀ kan, jẹ́ kí wọ́n máa gbé lọ sí hospital.
No, I'm fine. Mo kò need the rest ni.
Sorry?
Yeah, mo need the rest.
You're not fine.
Òkun tí kò tójú ẹni ṣú, ó mọ̀mọ́ ṣòro rìn. Mo lókun tí kò tójú ẹni ṣú, ó mọ̀mọ́ ṣòro. Odò tó dákẹ́ rọ́rọ́ ni ó lè gbé ní lọ o. Ẹ̀dá tó wá mọ́ṣẹ́ òkun, ó dákun má ṣe bẹ́ṣù pa lóró.
I'm sorry I failed you as a mother.
Òkun tí kò tójú ẹni ṣú,
I'm sorry.
ó mọ̀ ṣòro.
I'm sorry. I miss you every day. I miss you so much. Every day. Every day. Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa just let me go, ẹ jọ̀ọ́, please. Ẹ jọ̀ọ́, please, please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, just let me go, ẹ jọ̀ọ́.
Respect, boss.
Ọ̀gá, kí ni mo ṣe bí báyìí? Níbo ni mo wà yìí? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Èmi mo ní kó gbé ẹ wá bí.
Ah, gbé mi wá. Kí mo ṣe?
Kí ló ṣe? Ṣé o mọ nǹkan tó ṣe ni?
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá. Ẹ jọ̀ọ́, ìgbà wo ló di pé kéèyàn sọ pé èèyàn ò ṣiṣẹ́ mọ́, ìgbà wo ló dẹ́ṣẹ̀? Nítorí pé mo ní mo fẹ́ wà pẹ̀lú family mi o.
Kò sẹ́ṣẹ̀ nu kéèyàn sọ pé òun ò ṣiṣẹ́ mọ́. Àmọ́ ìwọ mọ nǹkan tó fi ṣẹ̀ mí.
Ọ̀gá, kí ló fi ṣe
Ọmọ yẹn ni, stop pretending. Èmi àti ń fẹ́ra wa. A jọ ń ṣe wọléwọ̀de. A gbádùn ara wa. We enjoyed it. Right? Gbogbo nǹkan tó ń béèrè lọ́wọ́ mi pátápátá ni mò ń ṣe fún ẹ. Mo promote ẹ. Mo fún ẹ lówó fún ọkọ ẹ láti fi bẹ̀rẹ̀ business. And I ask you for just one thing. Love me right back. Bó ṣe wá dógún. All of a sudden, ló kàn dé. Ìwọ sọ pé ó fẹ́ relocate. Lọ síbo? It's not done.
God, please. I'm sorry. I'm sorry, please. Gan lótìtọ́ Jídé, lótìtọ́ lèmi àti ẹ̀ ń fẹ́ra wa. You know, yes, but ló mọ pé kò tinú mi wá. I am just doing this for me to survive.
Oh, really?
Yes.
That's why you want to walk away from me?
No, I'm not walking away. Mo kò fẹ́ relocate ni.
Ọmọ yẹn, you are going nowhere.
Ah, Jídé, jọ̀ọ́ tó lọ náà. Jọ̀ọ́, please don't do this to me. Please, don't do this to me. Let me just go back to my family.
You wanna kiss me? Come kiss me.
Please, please forgive me, please. Mummy, bó ṣe gbé mi pamọ́ nìyẹn. Ìgbà tó yá fúnra rẹ̀ ni ó tú mi sílẹ̀, ṣùgbọ́n ó ní mi gbọ́dọ̀ bẹ́ẹ̀dá láyé kankan sọ.
Ọmọ sì dojú tì mí pọ̀. Ọmọ yẹn ni kò pa mí. Ìwọ fi ọ̀gá ẹ̀. Báwo ló ṣe bẹ̀rẹ̀ gan? Ó ń yànnà mọ́kọ ẹ lára. Ah!
Kò ju bí oṣù kan tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ náà.
Kò ju bí oṣù kan tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ lọ. Mo rí ẹ̀dẹ̀ pé bàbá Yomi struggle gbà yẹn, kò níṣẹ́ lọ́wọ́. Òun nítorí ẹ̀ ni mo fi ṣe.
Ọmọ yẹn ni.
Yes, sir.
Very smart, beautiful young lady.
Thank you, sir.
I see the potential in you. I also see that life has not been easy on you.
Bẹ́ẹ̀ni sir, bùkátà pọ̀ lọ́rùn mi, pàápàá jùlọ àfẹ́sọ́nà mi nílò ìrànlọ́wọ́, ṣùgbọ́n.
No worry. Ọmọ yẹn ni. You see, mo mọ̀ pé ìrànlọ́wọ́ tó ń sọ yẹn, owó ló bá dé.
Yes, sir.
Sórí owó tó wá ń sọ yìí, I have it. Yeah. Mo ní owó tó lè tó ìwà àti àfẹ́sọ́nà ẹ̀ tẹ́ máa fi ṣayé yín. And I will give you.
Oh, thank you, sir.
No, don't thank me. But you have to give me something back in return.
Like?
Tó bá ń gbọ́ tó ń sọ pé gbà fún mórí. Look at me. Look at me. Look at me. Ní gbà fún gbàdá.
Like, I was so desperate to support him.
Mọ̀yẹ̀mí, ṣé bí mo ṣe tọ́ ẹ nìyẹn? Ṣé training tí mo fún ẹ ló ṣe yẹn?
Ah! Mummy, kò kí ṣe pówó èmi náà. Àwọn táìmì yẹn, ọ̀gá mi nìkan ló ní owó tí mo lè fi support Àbáyọ̀mí. And then ọ̀gá mi sọ pé tí mi bá ṣe, àwọn máa sack mi. Ọmọ mi ṣe tẹ̀mẹ̀ pé tó bá jẹ́ pé mi nìkan ni, mo máa mọ bí mo ṣe máa kó bó Àbáyọ̀mí ò níṣẹ́ lọ́wọ́ tó máa fi tọ́jú ara ẹ̀. Èmi yẹ kó jẹ́ ló gbọ́kàn lé mi ni mo encourage ẹ̀. Mummy, ṣe deliberately. Ìfẹ́ tí mo ní sábàyọ̀mí ni mo fi ṣe, mummy. Mummy, ẹ jọ̀ọ́. Mo wẹ̀ pẹ́ tọ́ mi bẹ́ẹ̀, mummy, ẹ jọ̀ọ́.
Ó dẹ̀ dojú tì mí. Ṣé bí gbogbo àṣírí tẹ́ fi pamọ́ ló ti tú síta yìí? Wo ṣo fẹ́ gbọ́ tọrọ? Nǹkan tẹ́ ní kí bàbá má gbọ́, èmi ti gbọ́ o. Wà wá lọ ilé, wà lọ sọ fún ọkọ ẹ̀ kẹ́lómi tó sọ fún níta.
Mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mummy, ẹ jọ̀ọ́, mummy, ẹ jọ̀ọ́, mummy, mummy, mojú mi.
Mo ti gbọ́. Síbẹ̀síbẹ̀, gbogbo tó ṣẹlẹ̀ láàrin wa àti ọ̀gá ẹ̀ kò fún ní ààyè láti kidnap ọmọ mi. Wà wá lọ sí police station báyìí, wà lọ report ọ̀gá ẹ̀ kí wọ́n jẹ́ arrest ẹ̀ immediately.
Mummy, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká lọ police station, mummy, ẹ Àṣírí tó wà láàrin mi àtọ̀gá mi pọ̀ gan-an.
Kí ló dé?
Mummy.
Àṣírí tó wà láàrin yín pọ̀. Ṣé ó ju?
Mummy, tí mo bá lọ report ẹ, ó máa tú àṣírí mi síta. Mummy, ẹ jọ̀ọ́, mummy.
Ṣojú pé fẹ́ra yín lọ ni.
Níbo ni ṣọ́ọ̀tì mi wà? Poison.
Oríṣiríṣi ló mọ̀ ń ṣẹlẹ̀ o.
Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Ó ṣe gan.
A ó rí jìnnà la ò rábùkẹ́ ọ̀kẹ́rẹ́.
Àní rẹ̀ mọ́. Mo mọ̀ wọ́n pẹ́ síta ní kí n lè sọ cause of death of my friend.
Èmi náà ní plan láti béèrè, mo kàn fẹ́ kí atẹ́gùn fẹ́ sí nǹkan tó wà nílẹ̀ yìí ni. Kí ló dé tó fi ń pọ̀ ẹ̀jẹ̀?
Poison ló jẹ́.
Poison?
A very deadly one.
Níbo l'Ayọ̀mídé ti rí poison?
Mo lókun tí kò tójú ẹni ṣú, ó mọ̀ mọ̀ ṣòro. Odò tó dákẹ́ rọ́rọ́ ni ó lè gbé ní lọ o. Ẹ̀dá tó wá mọṣẹ́ òkun kó dákun má ṣe dóṣùpá lóró.
Àbáyọ. You understand? Look, kò sẹ́ni tí ò mọ̀ pé ó korò létí, kódà wúwo lẹ́nu, ká sọ pé ẹ̀kọ́ ara fẹ́ra kún fẹ́ni tákìlẹ̀ tẹ̀ yẹ́ ẹ̀ pa. Ó rí bákan. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé ewé kan ò ní jábọ́ lára igi kọ́lọ́ máa mọ̀. Tá a bá sì ro dídùn fún, á họra dé egun. Ṣọ̀kan ọkùnrin, ṣé bá kìnìún ẹ? Ṣé bí akin? Nígbà tó bá wá ń ṣe báyìí, kí ló fẹ́ sọ fún ìyàwó ẹ̀? Ẹ n tó kàn wá ń jọ èmi lójú báyìí nísìnyí pé báwo lọmọ ṣe máa wà ní school tó dẹ̀ máa jẹ poison tí ẹ̀ẹ́dẹ̀ ní lè ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀? Ṣé o ò lérò pé ó yẹ ká sue school yẹn ni?
You are right. Àti report. Àwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn, but there is no proof that the school knew about it. Wọ́n ṣì ń ṣe investigation wọn lọ́wọ́, but wọn ò rí anyone accused.
Tó bá rí bẹ́ẹ̀, n tó pamọ́ ojú Ọlọ́run ọba tó. Wá ṣọkọ ọkùnrin. Be strong for yourself, for Ọmọyẹni, for your family and for we your friends too. Àwa náà ò ṣetán láti pàdánù ẹ̀ báyìí. Ó dẹ̀ mọ ohun tí rònú máa ń fà sára o. Mo bẹ̀, mo fi okùn ọ̀rẹ́ mo fi bẹ̀. Dárayá, ṣaragírí, ṣe bí akin.
Ẹni ìjà ò bá ní pé rẹ̀ lọ́kùnrin.
Bẹ́ẹ̀ ni mo mọ̀. Àmọ́ wọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Tó bá ọjọ́ wo ló fẹ́ ṣe lè dà? Mo kàn fẹ́ bí ẹ.
Ó kúkú yé mi, àmọ́ ìbànújẹ́ ńlá ni kí bàbá fi ọwọ́ ẹ̀ gbọ́mọ sí.
Ah, I understand. Ìbànújẹ́ ni kí ọmọ sojú òbí ẹ̀ rọrùn alákejì. Fine. But n tí ò bá tí ì ṣẹlẹ̀ ni a máa máa, tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn. A máa gbà fọ́lọ́run ni. Ká gbà fọ́lọ́run ní sinmi. Ọlọ́run náà la máa bẹ̀ pé ìwọ Ọlọ́run tó mú lè koko yìí wá, ìwọ náà ni kó bá wa mú ìdẹ̀rùn wá. I'm sorry, I understand.
Mo lókun tí kò tójú ẹni ṣú, ó mọ̀ mọ̀ ṣòro. Odò tó dákẹ́ rọ́rọ́ ni ó lè gbé ní lọ o. Ẹ̀dá tó wá mọṣẹ́ òkun kó dákun má ṣe dóṣùpá lóró. Òkun tí kò tójú ẹni ṣú, ó mọ̀ ṣòro. Òkun tí kò tójú ẹni ṣú, ó mọ̀ mọ̀ ṣòro.
Ọmọ yẹn ni, kí ni poison substance ṣe nínú ilé wa?
Hey! Kí ló ṣe Ayọ̀mídé? Kí ló ṣe ọmọ mi? Ẹ já mi lóhùn náà. Mo ní kí nǹkan tó pa Ayọ̀mídé. Wọ́n láyọ̀mídé kú, wọ́n ní ọmọ tí tèmi kú. Ẹ̀yin méjèèjì máa ṣẹ̀wọ̀n.
Yẹni, Why is he here?
I don't know.
Kí ló ń ṣe bí? You are a very foolish man. For the past how many years, inú òkùnkùn ló ń gbé, ibẹ̀ ló ti ń jẹ, ibẹ̀ ló ti ń mu, ibẹ̀ ló ti ń ṣe gbogbo life ẹ̀. You don't know anything. Bèrè bẹ́ẹ̀ mi àti ẹ̀ ṣe rí. Ọmọ méjèèjì tó wà ní ilé yìí, èmi ni mo ní wọ́n. Òun ló bí wọn fún mi. Bẹ́ẹ̀ ni, ẹ wá sọ fún mi pé kan kú nú ẹ̀, wọ́n bí í dá. Ẹ̀yin méjèèjì máa ṣẹ̀wọ̀n. Kí ló ṣe Ayọ̀mídé? I need explanation.
Yẹni, sọ fún mi pé irọ́ ni gbogbo nǹkan tó sọ.
Ah, wèrè, òpònú, ọ̀dẹ̀.
You know what, babe? I can explain.
That's it. Ó ti sọ fún ẹ. Tó bá béèrè question lọ́wọ́ yẹn tó ní "I can explain", ó ń sọ fún ẹ pé òótọ́ ni. Use your brain. Use your brain.
Yẹni, sọ fún mi pé irọ́ ni gbogbo nǹkan tó sọ.
Ọ̀bí yàrá ya ìdákú sọ pé irọ́ ni.
Abayomi, Abayomi, no, wait. Let me explain.
Hold it! Hold it!
Ah. Tí mo bá sọ fún ẹ pé àwọn ọmọ méjèèjì ò kì í ṣe tiẹ̀ ńkọ́?
Ajá púpọ̀ mi ni ẹ. Let me tell you something. Sórí ìyàwó ẹ yìí, gbogbo nǹkan tó wà lára ẹ̀ pátá ni mo mọ̀. Tí n bá dijú, máa ya ìyàwó ẹ níbi tí tattoo wà níbàdí ẹ, mo mọ̀. Let me tell you something. She's sweet. Oyún méjèèjì tó ní fún mi, dọ́gì ni mo fi ṣe. Ọlọ́run, mo mọ̀ pa. Ah, your father is a fool.
Mo mọ̀ pé irú ọjọ́ yìí ni màá wáyé. Òun lèmi ṣe mú àwọn ọmọ lọ ṣe DNA test. Is there any way tí a fi lè ṣe DNA test without bringing my children to the hospital? Because the other day tí mo mention ẹ ní etí ìyàwó mi, ó get it wrong. Òun ò dẹ̀ mọ̀ wípé travelling document ni mo fẹ́ fi ṣe.
Well, there are a lot of ways tí èèyàn lè fi ṣe DNA even without bringing them down to the hospital.
Really?
Yeah. A lè gba sample irun wọn, saliva wọn tàbí nails wọn. Tó bá rí irun wọn mú wá, then we take it to the lab.
Èmi mo wá ń dààmú ara mi. Nǹkan téèyàn ò bá mọ̀ máa gbọ́n jiyàn lọ.
Àbí.
All right, thanks so much.
Yeah.
Ṣé gan.
Yeah.
Mo really appreciate. I will do that immediately.
All right, no problem.
Ó lè jẹ́ pé irun la máa padà.
Irun better.
Báwo ni wọ́n ṣe ń rìn?
Ah, mo ṣe náà kó mo fẹ́ ṣe lọ́fíìsì.
All right. Ẹ jẹ́ kí mi máa gbà sílé.
Kò sí wàhálà.
Ìdá ó ṣe gan, mo appreciate.
Kí wọn náà.
All right,
Má pẹ́ o.
Ah, ọ̀dẹ̀. Ọ̀dẹ̀.
Ṣé kàwé? Read.
That's rude.
Pick it and read.
Extremely rude. Ó mọ bí mo ṣe jẹ́ ìgbésí ayé ẹ̀. Ilé tó wà nú ẹ̀ yìí, èmi ni mo ṣokùnfà ẹ̀. Owó tó fi bẹ̀rẹ̀ business tó sì ń sọ pọ́kùnrin yẹn, èmi ni mo ṣokùnfà ẹ̀. Wá ń ju ìwé sí mi.
Wèrè wọnú ilé mi wá, ó sọ fún mi pé mo rude. Orí kò ti ya wèrè. Ó ní wọ́n ló ní gbogbo ilé táwa yìí.
I am your mini God.
And where's the proof?
Ah, ní sùúrù. Jẹ́ n wo document òṣì tó jùlẹ̀ náà. Màá deal pẹ̀lú ẹ̀. Wàá regret life ẹ̀ and I mean it. Nonsense. Kí ló ní bẹ́ẹ̀?
Ojú ń dùn ẹ́ ni. Sórí kà dáadáa àbí kí n fún ẹ ní glasses? Kó lè rí kà pé àwọn méjèèjì èmi mo ní. Èmi ni mo ní àwọn ọmọ méjèèjì, and this is the proof.
Ah! Ọ̀rẹ́ mi! Ah!
This is fake. This is fake.
And you have right. You have right to do yours.
This is fake.
And now leave my house.
You can't. This is fake.
Leave my house.
I'm not relaxing. I'm not relaxing. Buy the phone me. Buy all the phone. Give me my phone, and I will tell you that I'm not relaxing. I am not relaxing. Ọlọ́pàá máa gbé ẹ. Ọlọ́pàá máa gbé ẹ.
Oh, Bayomi, please. Bayomi. Come down. Ah,
Mo ń béèrè lọ́wọ́ ẹ kí wèrè yẹn tó wọlé. Mo ní báwo ni poison substance ṣe wọ inú ilé yìí? Kò rọrọ sọ.
Ayọ̀mídé kú pẹ̀lú poison.
Mommy.
Ìkà ni.
Mommy.
Obìnrin tí wọ́n fi ń ṣépè fún obìnrin.
Ah! Please, baby, don't expose me, please.
Yẹni, ìwọ ló poison ọmọ wa. Torí káṣírí má bàa tú.
Baby, I did it because I love you. Baby, I don't want to lose you.
Torí pé o ló ṣe pa ọmọ tó finú ara ẹ bí.
Baby.
Ọmọ tó gbé oyún ẹ̀ fún odidi oṣù 9 with pains.
I did it because I want to save my home. Please.
Ìkà ni o.
I just want to save my home.
Apààyàn ni ẹ o.
Abayomi, please.
Torí pé o fẹ́ save home ẹ, o fẹ́ kí home ẹ dàrú ló ṣe pa ọmọ tó bí nínú ara ẹ. Kí ló sọ fún ẹ wípé tó bá pè mí jókòó, tó ṣàlàyé fún mi, tó sọ bọ́rọ̀ ṣe jẹ́ pẹ̀lú gbogbo sacrifice tó ti ṣe tí mo fi débi tí mo wà lẹ́ni, kí ló sọ fún ẹ wípé mi ò ní keep a secret between you and I? Kí ló sọ fún ẹ pé mi ò ní keep a secret between us? Ó wá torí wípé káṣírí má bàa tó pa ọmọ ẹ. Listen, sórí gbogbo ilé tó wò yìí, gbogbo márìjì tó ń wò yìí, oríṣiríṣi nǹkan ni wọ́n ń kí i. Àìmọye àṣírí tó jẹ́ wípé èèyàn kankan ò gbọ́ láàrin lọ́kọláya títí títí tí gbogbo wọn tí wọ́n fi kúrò nílé ayé yìí. Tó o bá sọ fún mi, wàá mọ̀ wípé torí kó lè dá fún mi, kó lè dá fún ẹ ló ṣe ṣe. Now tell me, ìwọ tó lè pa ọmọ tó bí nínú ara ẹ, ṣé o lè pa mí?
Ah, Abayomi, no. No, Abayomi, I love you so much. Abayomi, please. I don't want to lose you, please.
Ṣọ̀rọ̀ love là ń sọ yá bá ń sọ̀rọ̀ trust. I can never trust you again.
Abayomi, please. Abayomi, please. Forgive me, please. Abayomi, please.
Minute à ń sọ̀rọ̀ yìí, àwa yìí, ọjọ́ yìí ló máa jẹ́ ìgbà ìkẹyìn tèmi àti ẹ̀ máa ríra. I don't want to see you in my life again.
Abayomi, I'm going to die, please.
Má lérò pé ó ní ọmọ kankan bí kankan o.
Ah, Abayomi.
Nítorí pé tí mo bá fi ayọ̀ ọlá lẹ̀ fún, bó o ṣe payọ̀ mí dé náà ló ṣe máa payọ̀ ọlá.
Ah, Abayomi.
Mo wá bẹ̀ torí Ọlọ́run. Mo ti bá ẹlẹ́dàá mi sọ wípé mi ò ní ever gbé ọwọ́ mi sókè fi nà òbí. Má ṣe nǹkan tí mo fi máa nà ẹ́ torí mi ò nínú ẹnìkan máa pa ẹ́ pátápátá.
Abayomi.
I want to see you in my life.
No!
Child is not yours. Now leave.
No, Abayomi, no.
Go in there and pack your things.
Abayomi, please. Abayomi, jọ̀ọ́ torí Ọlọ́run.
I mean it.
Abayomi, jọ̀ọ́ torí Ọlọ́run, please.
I mean it.
Yeah.
I mean it.
Ah! Abayomi.
Ọmọ yẹn ní má yẹ kí n lóko èèyàn lọ́rùn. Mo bẹ̀ ẹ́ torí Ọlọ́run.
Abayomi.
Mo bọ́ tá ń sìn with our child. Tí mo bá fi wọlé, tí mo bá bá ẹ.
Abayomi, please.
Mi ò pààyàn rí nílé ayé mi.
Abayomi, please.
Jenny, I will kill you, mi ò tẹ̀ ní mind. Kí n lo gbogbo ọjọ́ ayé mi tó kù lọ. That's all.
Abayomi, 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 jọ̀ọ́ torí Ọlọ́run.
Yẹni.
Abayomi, forgive me.
Yẹni. Ṣé o mọ̀ pé mo ti wọ́n ọ̀nà? Ṣórí tó o bá tún dì mí mú, máa pa ẹ́.
Ah!
And mi ò ní mind kí n spend gbogbo life mi tó kù ní jail. Please, máa wá mi o. Ṣùgbọ́n.
Abayomi, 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 Abayomi.
Òkun Tí kò tójú ẹni ṣú. Ó mọ̀mọ́ ṣòro rìn. Mo lókun tí kò tójú ẹni ṣú. Ó mọ̀mọ́ ṣòro.
Oh my God.
Odò tó dákẹ́ rọ́rọ́ ni
Ọmọ yẹn ni.
Ó lè gbé ní lọ o. Ẹ̀dá tó wá mọ̀ọ́ṣẹ́ òkun kó dákun má ṣe dòṣùpá lóró. Òkun tí kò tójú ẹni ṣú. Ó mọ̀ ṣòro wọ̀. Òkun tí kò tójú ẹni ṣú. Ó mọ̀ ṣòro. Ó dàbí odò tó dákẹ́ rọ́rọ́. Ẹ ò mọ̀ bó lè gbé ni lọ. Ẹ̀dá tó bá wá mọ̀ṣẹ́ òkùnkùn kò ṣáàyẹ kó dóṣùpá lóró. Lọ́jọ́ rírí jẹ́ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ àìrí jẹ́ ọ̀kẹ́rẹ́, lọ́jọ́ ọ̀kẹ́rẹ́ febi sùn kọ́ o. Mélòó ni kí n sọ nínú eyín Adépèlé? Ó dúró tì mí nínú òtítọ́, ó dúró tì mí nínú òdodo, ó dúró tì mí nínú àìsí, ó fi ìfẹ́ òdodo bá mi lò. Mo ló dúró tì mí nínú òtítọ́ o, ó dúró tì mí nínú òdodo, ó dúró tì mí nígbà tí ò sí nǹkan ẹ̀. Ó wá fífẹ́ òdodo bá mi lò. Àní wọ́n ní ìfẹ́ fọ́jú, mo ní kedere lójú ìfẹ́ fi ń rí. Wọ́n ní pé ìfẹ́ yàrá, mo bá wọn jiyàn, mo ní ìfẹ́ lè rìn, ó lè rìn.
Now showing on Yoruba Premium Plus.
Ṣó fẹ́ gbọ́? Ojú mi dáadáa. Ibi tó lọ yẹn, wàá tún padà lọ. In fact, this time, ẹ̀mí ẹ̀ lè bọ̀ sí. Yes.
Ẹ kí wá tó padà lọ, ìwọ nǹkan náà máa fayé lẹ̀ fún mi.
Èmi?
Mo ní ọ máa fayé lẹ̀ fún mi.
Ọ̀gá! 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 Ọ̀gá!
Ọlọ́pàá, èmi Ọ̀ṣunfúnkẹ́ òjẹ̀jẹ̀ tó ń wá náà rè. Èmi ò níbìkan àgbámú tó fi gbogbo ara jó ní wàìwàì. Mo wá fún yín ní warning, last warning mo dẹ̀ wá fún yín, kí gbogbo yín kẹ́ ṣọ́ra yín, kẹ́ yé wádìí mi káàkiri. Tẹ́ ẹ̀ bá ṣọ́ra, gbogbo yín lẹ máa kàn dín nínú yọ.
You can't afford to miss it. Yoruba Premium Plus, entertaining beyond boundaries. Showing next on Yoruba Premium Plus.
Africa heavyweight champion, Omotoro is born!
Wọ́n kọ́ mi ní jíjá ewé mu mi wé. Wọ́n fi wíwà egbò lé mi lọ́wọ́. Dájú ṣáká ni mo mọ egbò. Àjẹ́ ò ní burú títí kó yọ idán ìdí ẹ̀jẹ̀.
Adéṣíyè, Adéṣíyè, ọlọmọ alànà tààrà káyè, ọlọmọ tá a kókun yè lé lọ́wọ́, kó bá mi kọ́yè yìí kú ọ.
Ẹjọ́ tí mo mọ̀ wípé mo jẹ̀bi, tí evidence pọ̀ ńlẹ̀ báyìí, wò ó, àwọn dẹjọ́ nù ni.
Sórí pé òun ní làákàyè kankan jọ, ṣé time tí married man máa ń wálé, òun ló wálé.
Ṣe wọn pé tí àjàlọ yẹn tó ń rán ẹ lọ sí hospital, ìwọ ló organize ẹ. Èmi náà ṣẹ̀ṣẹ̀ wá fẹ́ organize tèmi báyìí sí.
Ẹ̀yin dà.
Lídàn ni là là kí má ti sọ ẹyọ kan ní a ti fọ́ etí mi.
Ó ní kò right, ó wrong kí ọkọ ẹ máa nù ẹ kó sọ ẹ di punching bag nínú ilé.
Eré ló pè ábì, jẹ́ kí n sọ fún ẹ, ṣé ní gbogbo bó ṣe máa ń jáde yẹn, èmi ti lọ ń kẹ́sẹ̀, kò sí gbogbo ẹ̀yẹ mọ́, ó ní ọmọ mi bí bébì. Eré ló pè ábì, ó máa jẹ́ ẹsẹ̀ òun wí Ibrahim ẹ kò sí wàhálà wá tí ó yà wò wọn náà ṣáà ó rí àwọn.
Mo kẹ́sẹ̀ torí.
Ẹ mo kẹ́sẹ̀ torí ẹ kẹ́ ẹ ó wà mí o.
This will blow your mind. Yoruba Premium Plus, entertaining beyond boundaries.
Ìfẹ́ mọ̀ lérí, ìfẹ́ ò fọ́jú, torí pé ìfẹ́ tí ẹ ríran ló fi dúró tì mí. Ṣebí wọ́n láyà rere tí mo máa ń rí. Ìwọ lẹni bí ọkàn mi ò. Jọ̀wọ́ má ṣe pa ìfẹ́ lẹ́kún. Kí ló dé tó wá jẹ́ kọkàn mi gbọgbẹ́? Kí ló dé tó rántí ìgbà ìwáṣẹ̀? Ó ronú jinlẹ̀ ìfẹ́, ó wá pa mí lẹ́kún. Ó jẹ́ kọ́mọ ènìyàn.